Àáfàá Alfulany ti ṣàbẹ̀wò sí Saheed Shittu nílé tuntun, ilé aláràǹbarà tí Saheed Shittu ń kọ́ lọ́wọ́. Ẹ̀ ń bi mí pé kí náà jọ sọ. Ẹ rí ń sìn.
Mo láwọn àlejò, Dr. Alifulani wà mí báyìí. Ọlọ́run jẹ́ aṣoríire. Wà á lẹ́kùn sára wàrà mọ́tò lágbára kàtó. Mo láwọn àlejò ńlá. Ó fi mílẹ̀ jàre ibi sùn, fi mílẹ̀ má lórí mi rú. Wà á lẹ́kùn sára. Ẹ fi mílẹ̀ lórí ọ̀rọ̀ kan tẹ́ ń fẹ́ polówó fún mi o. Màá pè é padà. Ẹ fi mílẹ̀. Dókítà, ẹ bá ti ń já gbogbo. Ẹ bá wọn máa ṣe, ẹ bá máa ṣe òkò débi tí wọn fún mi yẹn.
Ẹ rà máa àwọn yẹn wà.
Ẹ má bọ̀ àyẹ̀yẹ àfẹ́ àlẹ́ ìta fẹ́ tí ò ní da fún.
Àwọn ará ìwọ tó ní kò ní da fẹ́ tí ò ní da fún.
Fídíò bí èkú bí èkú ẹ má bínú.
Ìwọ tó ní kò ní da fẹ́ tí ò ní da fún.
N ta sọ de pé mo ní mo fẹ́ fọ́ gbogbo fẹ́ já gbogbo ẹ̀. A lè ti fọ́ gbogbo ẹ̀ báyìí. Ẹ a ti fọ́ gbogbo ẹ̀. A fẹ́ ṣe A fẹ́ ṣe mọ́ṣáláṣí yẹn sáà ní ọ̀rá ìkírun.
Ẹ kú oríire. A kú oríire.
Bisimilayi, doctor.
A kú oríire. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Alhamdulillah.
Àyè ṣiṣẹ́ lọ́wọ́ náà tí kò gbọ́ kan dé o. Torí ẹ̀ náà mo ṣe wà láàbò.
Alhamdulillah. Mo kí n kú oríire.
Alhamdulilayi.
Alhamdulillah. Bọ́sọ̀rọ̀ yìí orí wa ni. Orí wa ni.
Ó tó lọ.
Orí wa ni, orí wa ni. Orí náà sì ní bàjẹ́.
Àmín.
Orí náà ní bàjẹ́. Tí mo bá wá bí kí nǹkan wá bí báyìí kákan lọ. Láláì máa ṣe fídíò ẹ̀dá ẹ̀dá àdúgbò.
Tó tó Ọlọ́run.
Láláì máa mo fẹ́ mo mọ̀mọ́ láti ṣe fídíò yìí ni pé láti lè fi dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulilayi.
Láti lè fi dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
Abáyé dúpẹ́ fọ́lọ́run ọba o.
Alhamdulilayi. Ṣé mi náà ṣe olú fídíò? Ẹ̀yin ọ̀lẹ́mí náà mi ò ṣe robot. Ẹ̀jẹ̀ tó kò sẹ́gbẹ̀ẹ́ dọ́kítọ̀. Kí ló dé?
Alhamdulilayi. Abasa yìí mo bá yín dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulilayi rabbil alamin.
Mo tún bá yín dúpẹ́ fọ́lọ́run lórí oore eléyìí.
Tó tó Ọlọ́run.
Oore yìí oore ńlá ni. Bọ́lá bá dẹ̀ ṣoore fún èèyàn, ọpẹ́ ló yẹ kéèyàn á dá fún Ọlọ́run. Kìí ṣe ọgbọ́n kọ́, àánú ni akànrí ẹ̀rí àánú Ọlọ́run ọba gbà ni. Kọ́lọ́run wọlé Ànábì sallallahu alaihi wasallam. Àkọ́ àánú náà ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Àánú náà inú mi dùn pẹ̀lú gbogbo ẹni tẹ́ join wa. Alhamdulillah. Wípé bí Ọlọ́run bá ṣe oore fún ọmọ ìyá rẹ̀, dandan ni kó bá dúpẹ́ fọ́lọ́run. Torí kí ìwọ náà kò lè rí oore gbà. Èyí tí Ànábì dẹ̀ kọ́ wa. Ànábì ní gbogbo oore tọ́lọ́run bá wù kó ṣe fún èèyàn láyé, tí èèyàn bá ṣe alhamdulillah, ó ti tó. Orí pé tọ́lọ́run fẹ́ náà nù. Nínú àwọn ẹ̀kọ́ tó sì kọ́ wa wípé wọ́n ní Ọlọ́run inna Allaha yuhibbu an yara athara ni'matihi ala abdihi. Ọlọ́run fẹ́ràn láti máa rí orí pa ìkẹ́ rẹ̀ lára ẹni tó bá kẹ́. Fáàrí kọ́.
Bẹ́ẹ̀ni.
Wàláì fáàrí kọ́. Èyí ẹ fáàrí kọ́. Bọ̀tọ́ lọ́n fẹ́ kéèyàn máa rí orí pa ìkẹ́, kó o máa rí orí pa ìkẹ́ rẹ̀ lára ẹrú ẹ̀ tó bá kẹ́. Abáyé dúpẹ́ fọlọ́run ọba o. Ẹ̀ abáyé dúpẹ́ fọlọ́run o. Abáyé dúpẹ́ fọlọ́run o. Ààyè yìí Ọlọ́run kò ṣe láyé àlùbáríkà.
Àmín.
Kọ́lọ́run kò ṣe láyé àlùbáríkà.
Àmín.
Kọ́lọ́run kò ṣe láyé àlùbáríkà.
Àmín.
Kọ́lọ́run kò ṣe láyé àlùbáríkà.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Àbí Ọlọ́run ọba alágbára, gbogbo ẹni tọ́lọ́run ti ṣerú eléyìí fún, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹni tọ́lọ́run ti ṣerú eléyìí fún, eléyìí iṣẹ́ àkọ́kọ́, Ọlọ́run ti ṣe fáwọn èèyàn, ó ti ṣe fáwọn èèyàn, ó ti ṣe fáwọn èèyàn, yóò sì tún máa ṣe fáwọn èèyàn. Aláì ọba imam yóò tún máa ṣe fáwọn èèyàn. Ọlọ́run bá ṣoore fún èèyàn, kìí sòpin, yóò tún máa ṣe fáwọn èèyàn torí pé orí pọ̀, orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Aláì, orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Bàbá ọmọkùnrin, bọ́lọ̀ ń bá ṣe fún èèyàn, bàbá Zaidi, orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run o, tọ́lọ́ máa ń ṣe fáwọn ẹrú ẹ o. Abayín dúpẹ́ fọlọ́run o. Kọ́lọ́ máa wá ṣe lópin oore.
Àmín.
Kọ́lọ́ máa ṣe lópin oore. Kọ́lọ́ máa ṣe lópin oore. Nínú oore tọ́lọ́run ó ṣe láyé, kọ́lọ́ bá wa ṣe lẹ́yìn ní bísí. Ẹ bá àkọ́kọ́ nínú bisimilayi rahman, ẹ wòye arafi tó wà lára bisimilayi rahman rahim tó tún kù. Bá a lè léyìí yóò jẹ́. Àkọ́kọ́ oore tọ́lọ́run kọ́kọ́ ṣe tá a dúpẹ́ ní tọ́lọ́run ṣe wá ní Islam. Ọ̀gá oore ni. Ọ̀gá oore ni pé Ọlọ́run ṣe wá ní Islam. Ọlọ́run ṣe wá lẹ́ni tó mọ Ọlọ́run. Bí a bá kọ́lé, tó bá ra mọ́tò, tó bá ṣe ohun gbogbo, tí ò bá sí Islam yẹn ń bẹ gẹ́gẹ́ bí mùsùlùmí, Ọlọ́run ṣoore fún.
Allahu Akbar tó tó Ọlọ́run.
Ọlọ́run ṣoore fún. O bá kọ́lé kó jẹ́ pé gold, o fi gold ilẹ̀ tó kọ́lé sí kan góòlù ni.
Ló fi kọ́.
O tún wá fi góòlù kọ́lé sí. Tí ò bá ti sí Islam ń bẹ, kì í ṣoore jàre. Oore tí ò pinnu. Àmọ́ pọ́lọ̀ kọ́kọ́ ṣe wá ní Islam náà. Ọlọ́run a dúpẹ́ yẹn fún Ọlọ́run. Islam náà ni wá, Ọlọ́run má bà Islam náà jẹ́. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹni tọ́lọ́run wá ṣoore fún náà wá jọmọ ya wa nínú ẹ̀sìn, ìjọmọ ya wa nínú ìjọmọ ya. Àfàwà Alhaj Muhammad Saheed Shittu. Oore ńlá ni èyí tọ́lọ́run ṣe fún yín yìí. Kọ́lọ́ má borí náà jẹ́ o.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, má borí náà jẹ́ o.
Àmín.
Má borí náà jẹ́ o. Wọ́n la pa wá rí nígbà tá a dé bí inú wa dùn. A rí pé oore ńlá ni. Láàyè yìí, ládùúgbò yìí.
Ẹ má la ojú.
Ó bá wà láwùjọ, àwọn gómìnà yẹn ti láwùjọ ẹ̀ fúnra rẹ̀.
Méjì tí ò ṣe ẹyọ kan.
Méjì méjì papọ̀.
Ẹ jà papọ̀.
Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, àwa náà, èyí tó ṣe fáwa náà nínú oore, ọlọ́mọdé ó bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri ayé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri ayé, tínú rẹ̀ dùn sí yìí, Ọlọ́run jọ̀ọ́, àlékún oore Ọlọ́run bá mi ṣe fún wọn náà. Àlékún oore Ọlọ́run bá mi ṣe fún wọn náà. Ọlá àti tó pé a bá ń jà, bí Ọlọ́run bá ṣe oore fún wa, ká bára wa dúpẹ́ nínú ìwọ mùsùlùmí tí ànábì kà fún wa, tí sẹ̀ríà kà fún wa. Bí a bá jẹ́ mùsùlùmí òdodo tó bá sick, ànábì ni ẹ lọ físìtì ẹ̀. Bí bá ń dunnú, ànábì ni ẹ lọ bá dunnú. Kódà bí ó bá ní bùkátà, ànábì ni ẹ ràn án lọ́wọ́. Bí mùsùlùmí bá tún wá kú, ànábì ni ẹ ṣe kí ni? Ẹ̀sìn lọ tẹ́. Àwọn wàá kú, a sì banújẹ́, à ń bára wa dunnú ni. Wáyé tá à ní wá bá ènìyàn dúpẹ́. Ọlọ́njọ́ nínú àánú ẹ̀. Gbogbo ìwọ tó ń wò mí báyìí, tó ń wò ó, tó ń dẹ́ ń wọlé tọ́lọ̀ ṣe fọmọ ìyá wa yìí, tó fojú ìdùnnú wò mí. Yá ẹlòmíì ò ìlàkà ẹlòmíì ò ẹlòmíì orí rẹ̀ ò kò fapò. Ẹlòmíì lè máa wò ó pé à Saheed Shittu ládùúgbò ṣe bú ọ tó, ládùúgbò ṣe bú ọ tó. Mo dúpẹ́ fọlọ́run Ọba nílẹ̀ yìí àti lágbàáyé. Alfulany, Ọlọ́run ní kí n kó inú àfa kékeré.
Bẹ́ẹ̀ni.
O lè má láìkì mi o, mi ò jẹ́ tuntun.
Ó lè fẹ́ gan kún.
O lè fẹ́ gan kún o.
Káfí tẹ kọ́ kún.
O lè má sọ pé o lè má ní omi láìkì Alfulany o, but wàá mà kọ́ lọ́n sórí fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo sì fún inú àfa tí ó máa tọrọ nǹkan. Alhamdulilayi, àti tọrọ sísẹ́ bí sẹ́yìn o, tí ó dẹ̀ sí ẹni tí ò nírú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Alukura ní ẹ̀dùn yìí wáyé pé bisimilahi rahman rahim, hali hata ala insani hinun mina dari lam yakun shay'an mazkura. Ìgbà kan tí wàá bá gbogbo wa rí, táwa náà jẹ́ nǹkan kan, táwa náà mọ̀ tá a dà, táwa náà mọ̀ bí tá torí ń bọ́rùn rè. Bọ̀tì láyé tèmi tó mọ́ nílẹ̀ tèmi tó mọ́ o, walillahi alhamdu. Àwọn yóò máa ní àwọn òyò ebi ò pa wọn, èmi yóò ebi ò sì pa mí o. Àwọn mi wà ní average pé àmì òyò ebi ò pa mí, wọ́n fi yẹn náà dúpẹ́ fọlọ́wọn ọba náà ni o. But kọ́lọ́njọ́ nínú àánú ẹ̀, wọ́n la wípé àwa ayó, wàláhì ayó, ebi ò sì pa wá. Kọ́lọ́njọ́ nínú àánú ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa, kó yọ́nú sí wa, kó dúró tì wá. Lẹ́ni tí Ọlọ́run ní ká débi, a ní àwọn opportunity ọ̀rọ̀ láti sọ.
Láàdẹ̀ sọ kí gbogbo ayé ò gbọ́, torí pé ọ̀rọ̀ dàrú máwọn ẹlòmíì lọ́wọ́. Àbáṣà ẹ̀jẹ̀ jókòó.
Ẹ bá bínú ọjọ́ tó.
Ọ̀rọ̀ dàrú máwọn ẹlòmíì, jẹ́ kí n mú fóònù yìí kí n máa monitor comment. Ọ̀rọ̀ dàrú máwọn ẹlòmíì lọ́wọ́. Àbáyé máa bọ̀rọ̀ kìíní àwọn ọmọkùnrin, àwọn kan ní ìjà tèmi àti Saheed Shittu parí ìjà, wọ́n ní bóyá mo ní àṣírí kan lọ́wọ́ ẹ̀ ni. Wàláì, wọ́n ní àṣírí kan bẹ lọ́wọ́ Àṣírí kan bẹ lọ́wọ́ Saheed Shittu làlùfùlàní tó bá parí ìjà.
Kò fẹ́ kó tú.
Wàláhì tàláhì, fún mọ̀ pé tá a bá kú sọ ẹ̀ kúkú nígbàgbọ́, bá a kúkú sọ ẹ̀ nígbàgbọ́, àmọ́ ká tó sọ, tí n bá láṣìírí lọ́wọ́ Saheed Shittu, láṣìírí aburú kan lọ́wọ́ ẹ̀ tó wà lórí ìjókòó yìí, Tí mo wá ń torí ẹ̀ sọ pé mi àjàmọ́, gbogbo tí ń jẹ́ oríire ayé àti tọ̀run, Ọlọ́run má ṣe fún mi.
Tí mi tẹ wá ń torí ẹ̀. Àtẹ̀mí náà, tó bá yẹ kó wà bẹ́ẹ̀, kó mò ń pa pé mò ń bóyin láṣìírí mi.
Lẹ́yìn Saheed Shittu wá ń bò mí láṣìírí tó láṣìírí lọ́dọ̀ mi.
Ọlọ́run bá gbogbo rẹ̀ mi jẹ́.
Gbogbo orí tọ́lọ̀ ṣe fún kọ́lọ́ bá jẹ́.
Ẹ̀ nà.
Àmọ́ o, tá a bá wá láṣìírí burú kankan lọ́wọ́ ara wa o, tó já sí pé àkànwó pé ká settle for the sake of Islam, gbogbo orí tọ́lọ̀ ṣe fún mi láyé àti lọ́run, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run ṣàlékún rẹ̀.
Àti tèmi náà o.
Àti lójú mi àti lẹ́yìn mi.
Àti tèmi náà.
Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ bá ṣe fún bàbá Saheed Shittu náà àti gbogbo ẹni tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀. Wọ́n tó bá wá nígbàgbọ́ bẹ́ẹ̀ o, ó kù ẹ́.
Ó kọ Ọlọ́run.
Ó kọ Ọlọ́run ọba o. Ó ṣe kí ni? Ó kù ẹ́.
Ó kọ Ọlọ́run.
Ó kọ Ọlọ́run o.
Gbogbo ẹ̀ náà kọ́ lọ́ba kò ní
Ẹ gbogbo ẹ ẹlòmíì kan pẹ̀lẹ́ ní Ìsìlámù, ẹlòmíì ò gba Ìsìlámù náà gbọ́.
Àwọn kan náà dáná sọ̀rọ̀.
Ẹlòmíì kan náà ò gba Àlùkùránì gbọ́. Àti wá láàyè bó ṣe rí nìyẹn o. Ọlọ́run kó wọlé Ànábì sallallahu alaihi wasallam, kí Ọlọ́run kó gbàdúrà wa, ó yọ́nú sí wa. Bàbá Saheed,
Ọba.
ẹ kú oríire lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ wa wà tí mo fẹ́ bá yín sọ. Nǹkan méjì ló gbé mi wá bí. A lè sọ lórí fóònù tí mi ò ní débi.
Bẹ́ẹ̀.
A lè sọ lórí fóònù tó rà ń sọ̀rọ̀ lórí fóònù dáadáa.
Dáadáa dáadáa.
Ẹ̀gbọ́n mi, bàbá ìmọ̀ ǹjẹ́ nítorí kí n mú yín dání nù, torí gbà tó gun yìí ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, Ọlọ́run ní kẹ́yìn náà wà nínú ẹ̀. Alhamdulillah, ara ọpẹ́ tá a dá fọlọ́wọ́n ba òun náà nìyẹn. Tó wá jẹ́ kí wá mú un, tó wá jẹ́ kí wá wá nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé mo wá bá yín dúpẹ́. Mo wá bá yín dúpẹ́ yá a sì gbógun lọ.
Alhamdulillah.
A gbógun lọ. Mélòó mélòó ogun tí ó ṣẹlẹ̀ téèyàn gbógun lọ.
Bẹ́ẹ̀.
Mo wá bára mi dúpẹ́. Èmi náà bára mi dúpẹ́ pé mi ò gbógun lọ. Mo sì bá gbogbo àwọn tí wọ́n dúró nígbà tó gun yẹn ṣẹlẹ̀, mo bá wọn náà dúpẹ́. Kọ́lọ́n bá wa sin kálukú wọn. Ẹ̀kejì, a tún wá sọ àfẹ́ kí níjọ́ta parí ìjà, innamal a'malu binniyat, Ọlọ́run rà níyàn mi. Àníyàn mi náà ni pé ká fọ opportunity pa parí ìjà yìí, ká parí gbogbo aáwọ̀ tí bá ń bẹ láàrin wa. Ṣùgbọ́n Yorùbá ní bíjà ò bá tí tó parí, ẹnìkan yìí parí ẹ̀. Àmọ́ Ọlọ́run ti ń fi àwọn nǹkan kan hàn wá o, táàfin mọ̀ pé ìjà yìí tó parí o. Ọlọ́run fi nǹkan kan hàn wá o. Kí Ọlọ́run fi hàn wá? Òun náà ni ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe tó wà rí. Ọlọ́run sí gbogbo wa ń gbẹ́rẹ́ pàkọ́ ni pé ẹ̀yin mùsùlùmí, àsìkò tẹ́ ṣọ̀kan lélẹ́yìí, ẹ̀ ń bára yín jà, ẹ̀ ń fèsì ara yín ọ̀tọ̀. Kódà àti wá ara àwọn èèyàn tí ó fèsì yín, sẹ́yìn òtún wa máa bára yín jà.
Tó tó Ọlọ́run.
Ọmọ rẹ̀ rìn.
Kátó wọn máa rẹ́rìn tó rántí rẹ́rìn wa.
Wọ́n ti rìn o. Wọ́n rìn o.
Wọ́n rẹ́rìn wa.
Bẹ́ẹ̀.
Mo gbọ́ prógrámù àfọ̀ kan lọ́mọ lánàá tó sọ̀rọ̀ bẹ̀ wípé ẹ̀yin oníṣẹ̀ṣe ní ọ̀kan lọ́mọ, ó ní ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wá sọ pé ẹ̀yin lẹ sà sí wa, ẹ̀yin kọ́ lẹ sà sí wa, àwa ti ń bára wa jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ ta lọ́lọ́run wọ̀.
Kó tó di pé Bẹ́ẹ̀.
Ẹ wá lè lu opportunity wípé ẹ Àwa bára wa jà kí a máa ní à á ti dànù wọn rú ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ̀ bá àwọn yẹn kẹ̀.
Ẹ̀ tó bẹ́ẹ̀ torí nǹkan kò lè borí Àlùkùránì.
Ṣọ́ọ̀jù.
Àgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo ní ọ̀rọ̀ ńlá ní point rèé, point rèé tìyẹ ló mi dẹ́dùn lórí ọ̀rọ̀ náà. Kọ́nà sára ló kọ́ lẹ́sìn olóore. Àbá Saheed, ẹ ti fún wọn ní nọ́mbà àwọn tó ń bọ̀ àná. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program, gbogbo yín ni mo kí o. Ọlọ́run á bá mi san kálukú yín lẹ́san olóore o.
Àmín o.
Ọlọ́run á bá mi san kálukú yín lẹ́san olóore o. Àbá àwọn rí sí kọ́ọ̀lù torí àwọn tí wọ́n ń bọ̀ ní àwọn kan ń bọ̀ ní o.
Ẹ fún ọmọdé bá dé báyìí máa fún yín, àbí kẹ́ni káwọn bọ́ìsì ń tẹ̀lé yọ máa fún yín.
Ọlọ́run á bá mi san yín lẹ́san olóore o.
Ẹni kọ́ tẹ̀lé yín kó tó sí nǹkan máa fún wọn kan.
Kò ti yé nígbà tó wá sọ̀rọ̀ yẹn, tọkọlọmọ sọ̀rọ̀ yẹn lánàá, á máa wò pé ọ̀rọ̀ ńlá nìyí. Àwọn pípò yìí ti ń lo avenue à ń jọ ń búra wa, wọ́n wá rò pé àṣàṣì àwọn ni ó ń ṣiṣẹ́.
Fẹ́ràn bàbá wọlé.
Àṣàṣì ò dẹ̀ lè ràn wá torí ẹni bá ti ní Ọlọ́run, àṣàṣì ràn án.
Confirm.
Ẹni tí ò lọ́lọ́run làṣàṣì ràn. Àṣàṣì kan kò lè ràn wá. Díẹ̀ Àbá Saheed, ibi tó lọ́wọ́ afẹ́kọ̀ọ́ mú mi lọ́lọ́run. À ń lera wa sórí àtẹ, à ń lera wa sórí àtẹ Facebook, à ń búra wa, cause tá a bá unite, wọ́n á gẹ̀ẹ́tì wa o. Òdodo ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Tá a bá unite, táwọn kan bá ń kọ́, táwọn kan bá ń parẹ́ láàrin ara wa fúnra wa, àwọn kan ń kọ́, àwọn kan ń parẹ́, a lè tètè débi tá à ń lọ. Dọ́mù sòfófà sí ni wà wá lo ìjọ wa ká sísáfù wa lẹ́yọ̀kan. Àti wá matured, a matured enough ká máa rojọ́ ẹ èmi ṣe léyìí, ìwọ náà ṣe báyìí, ìwọ náà ṣe báyìí. No, a matured enough nìyẹn. Tìyẹ gbogbo tó yẹ wá rí i pé ó lè tún fa wàhálà, a lè máa bínú, ẹjọ ẹjọwọ́ ẹ lẹ́yìn. Ẹ ti ẹ̀ rò pé odidi ọdún 3 la fi fa case between me and you. Bí kìíní ẹ ṣe wá lágbára tó, bó ṣe le tó, kò sí ẹ gbogbo àwa tá a jọ mógun yẹn, tá a jọ fèsì yín pọ̀, àtẹ àwọn side tí yín náà tẹ́ jọ fèsì àwa náà pọ̀. Bọ̀dá dúpẹ́ bọ́lọ̀ pé inú gbogbo wa náà ẹnìkan kò kú nu wa. Bàbá Bàrígà ń bẹ láyé, Ọ̀kan lọ́mọ ń bẹ láyé, Kájú ẹ̀ ń bẹ láyé, Oníkùránì ń bẹ láyé, àtàwọn bẹ́ẹ̀ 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 tá a lè dákọ tá a mọ̀, èmi náà ń bẹ láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà sáàdì tí náà wọ́n ń bẹ láyé. Àdẹ̀dúpẹ́ fọlọ́run, fọlọ́run jọ gbogbo ogun èṣù, fọlọ́run bá wa bá wí. Afáwa bàbá wa tó gba gold, ara wa ni wọ́n, èèyàn wa ni wọ́n, táwọn náà dẹ̀ kéré nínú ṣọ́ọ̀bù yìí. Abálàbí Àgbàjì ń bẹ láyé, sọ́ọ̀nì Abálàbí Àgbàjì wọ́n ń bẹ láyé. Dúpẹ́ fọlọ́run, ẹnì kankan ò bá ogun lọ láàrin wa. Ẹ wá jọ, ẹ jẹ́ kí ká jẹ́ kí ogun mi orí tọ́lọ́run, ká fún Ìsìláàmù nísìnyí. Ẹ wo girigiri orí Facebook, ah, ee, ó sùn Kùránì o. Níjọ́ tí ta lọ́lọ́run ti wà níbi tó wà, ẹ rí i pé kíní yẹn sinmi díẹ̀. Tí ì bá ṣe pé àwa ta tún wá wú ọ̀rọ̀ jáde, ló tún wá fẹ́ dàbí ẹni pé àtúnkọjú síra wa. Moment tá a dẹ̀ wá yí, gbogbo wa gbọ́dọ̀ ṣọ̀kan. Gbogbo wa a gbọ́dọ̀ ṣọ̀kan. Jọ torí tọ́lọ́run, kí Ọlọ́run lọ́jọ́ yìí kó má ba Ìsìláàmù jẹ́, kó má bà wá náà jẹ́. Bàbá yín dúpẹ́ lórí orí yìí o, bàbá yín dúpẹ́ lórí orí yìí o, bàbá yín dúpẹ́ lórí orí yìí o. Ọlọ́run jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ má bo orí náà jẹ́. Ọlá àti tóbi Ọlọ́run.
Ó pọ̀ lọ́kàn.
Ah, ó pọ̀, ó pọ̀. Ọlọ́run jọ, bóyá ẹni tẹ́ fẹ́ sọ tí ọ̀rọ̀ mi asọ́kalẹ̀ yìí.
Ẹ mi ò ní fẹ́ sọ yé lẹ́yìn pé Ẹ̀bẹ́ yẹn àfa ni wàá bá mi dúpẹ́ ni. Ọ̀rọ̀ mo fẹ́ sọ, mi ò ní ọ̀rọ̀ mo fẹ́ sọ ju pé kọ́lọ́ba dúpẹ́ fẹ́yìn àfa wa, àwọn ṣèkù wa ọmọkùnrin, àwọn àfa wa ìmáàmù ọmọ yìí àbíkẹ́lẹ́ kó.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, kọ́lọ́njọba pọ́n ilé àti ẹ̀yin àdùtù Dr. Alifulani, kọ́lọ́njọba pọ́n ilé. Nígbà tí mo ń bá Dr. Alifulani kájọ ń jà, gbogbo ẹ̀yin tẹ́wà pẹ̀lú ọ̀lẹ́bí náà gbàjà.
Gbogbo àjọ ń jà gbàgbà.
Tó tọ́ ni gbogbo wa.
Àwa náà kojú jà.
Bẹ́ẹ̀ni, àjọ dojú ìjà kọra wa ni. Ṣùgbọ́n nígbà tí ìjà bá ti lọ, tẹ́ àjà mọ́ tí ò sí tó jẹ́jà, èèyàn gbọ́dọ̀ náwó ọ̀fẹ́ síra bá ọmọ ìyá mi lò. Gbogbo aburú kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí dáadáa. Gbogbo dáadáa tó bá ń ṣẹlẹ̀ sí mi, òun náà ló ń ṣẹlẹ̀ sí. Dáadáa tó bá ń ṣẹlẹ̀ sí èmi náà, òun ó ṣàṣeyí. Aburú kan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ẹni bẹ́ẹ̀ lórí tèmi náà, àfi kí dáadáa máa kàn nítọ̀hún. Tèmi Ọlọ́run dẹ̀ dá mi lẹ́dàá kan tí n bá sẹ́tù pẹ̀lú èèyàn pẹ̀lú ọkàn tèmi ni màá fi sẹ́tù pẹ̀lú èèyàn tán, torí mi ò ń ṣẹ̀kọ̀ kù, mi ò ní kí èèyàn ṣẹ̀kọ̀ kù sẹ́mi pé ẹ à irọ́ à ń kíra wa ní o, oníkàkú máa lọ́lọ́ ẹ o, sàlámà lè pè mí ò ń ṣe yẹn. Mo ní 100% sure pé èèyàn ò lè fa burú ṣe mí ilá bí ìsìn ìlà. Ọlọ́run nìkan ló ń ṣọ́yàn pé ah hey, ẹlòmí lè pé Abá Saidi, Abá Fúlàní, ah, so tí wọ́n sáré trust yẹ ni. Yes, mo trust yẹ, mo trust Abá Fúlàní. Ọ̀rọ̀ tájọ́ ń sọ mi ìbáwọ̀ sọ́nà ẹ gbọ́, ọ̀rọ̀ tí ìbàdàn Abá Fúlàní jọ máa ń sọ mi ò báwọ̀ sọ́nà o. Àwọn ọ̀rọ̀ mi wà jẹ́ pé Àfáà Fúlàní ló máa sọ pé àbá wa ilé tó fẹ́ lọ ṣe ìṣe ló ṣe kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí máa àtúntọ́ ni mo ti gbọ́. But bàtà ń jà, wọn ní pè mí sírú àkíyèsí bẹ́ẹ̀, wọn ní pè mí sí. So tí nǹkan bá ti lọ, tí nǹkan bá ti jà, tí ìjà bá wáyé, ẹjẹ́ àjà, ẹjẹ́ àjà dáadáa, kó jọ tẹ́ wa lọ́rùn pé yes, àti jà tán. Tó bá yẹ kó ti tó ti tó náà ni ẹ̀rú òkú rẹ̀ bẹ́ẹ̀ mi mọ tó ṣẹlẹ̀, mi mọ ìbára mi nù ẹjọ́ wẹ́wẹ́ o.
Ah, Ọlọ́run ló arrest ẹ̀. Ṣé nígbà kan ló ń sọ pé wà ń gbòòrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń ṣe báyìí?
Tí mo mọ ẹjẹ, mo ń jẹja.
Tó ń jẹja, Ọlọ́run wá arrest ẹ̀ padà. Ní lọ́wọ́lọ́wọ́ yìí náà, Ọlọ́run ló tún arrest ẹ̀.
Bẹ́ẹ̀ni, so kọ́lọ̀ ìjọba ṣe àforíjì gbogbo wa o, kọ́lọ̀ máa ṣe àforíjì wa. Inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ sọ pé kájẹ́ kó gun omi ẹni pé kí n tó wá Nàìjíríà gan lèmi gan slow down pé àwọn àáfàá wa táwọn pariwo pé àáfàá yìí ṣe kọ́ báyìí, ṣe kọ́ báyìí, gbogbo wọn wọn ò ṣe mọ́, wọ́n tún ń sọ dáadáa ń sìn, àfi jẹ́ pé ojú ń tì láti ṣe correction. But ojú bá tì wọ́n láti ṣe correction, ojú ò tì wọ́n o, tó wọ́n tó hàn fi lè sọ míì mọ́, wọ́n ti jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ wa, wọ́n ò ń ṣe ní àbùkù mọ́. Tó ọ̀bá bẹ̀rẹ̀ ti sọ míì mọ́ tó bá takò ẹ̀sìn, wọ́n ti jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ wa, ìyẹn máa pọ́n wọn lé mi. Lèmi ṣe slow down, èmi ò lémi ò slow down fógun, ṣùgbọ́n kéèyàn kan máa bọ́ta kó máa parọ́ mọ́ mi, kó máa sọ ohun tí mi ò ṣe, àbí kó máa twist ọ̀rọ̀ mi, ìyẹn ló máa ń jẹ́ kí èmi náà trigger.
Gbogbo yẹn náà, gbogbo yẹn náà, gbogbo yẹn náà ló máa lọ sí ilẹ̀. Gbogbo yẹn ló máa lọ sí alásìkò tá a wà yìí sẹ́yìn. Tó bá wù ẹ́, pè mí ní alábòsí. Tó bá wù ẹ́, pè mí ní ọ̀dàlẹ̀. Tó bá wù ẹ́, pè mí lórúkọ tó bá wù ọ́. Innamal a'malu binniyat. Àníyàn tọ́lọ́run fi téèyàn fi ṣe nǹkan, àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run tẹ̀ ti rá níyàn kálukú wa, Ọlọ́run tẹ̀ sẹ́ kálukú lẹ́san pẹ̀lú àníyàn ẹ̀. Sẹ́rí gbogbo à ń búra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àti àtúnjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nana, ṣé èmi máa bí èbú? Èmi ẹgbẹ́ èbú o, ètò yà bí òye. Gbogbo àtàǹjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, èmi òkúkú bí èbú. Ó sọ kí gbogbo ẹ̀ náà lọ́lọ́run ó bá wa ṣe kí ni yóò bá wa parí, ó sì ti ń parí ẹ̀ náà. Àsìkò tí ó parí náà rè alọ́lọ́run máa gbé ta lọ́lọ́run yẹn dìde àtàwọn ọmọ ìyá rẹ̀, àwọn iná wa wà tù wá àti kánà wa wà tù wá, àwọn àtàwọn ọmọ ìyá rẹ̀ láti lè fèsì Islam, ká lè jókòó dáadáa, ká lè balance, ká lè mọ ṣé ara wa ni wọ́n àbí ìsara wa, sára wa ni wọ́n àbí ìsara wa.
ká lè balance, Àbí ológbò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni wọ́n náà.
Àbólògbò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni wọ́n náà, ká tètè mọ̀ tó ti yá bí òye ìdí ẹ̀. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàlékún rẹ̀ fún gbogbo wa. Gbogbo àwa tí a bá ń bínú, a bá ní pé àkíní, gbogbo wa náà lápẹ́ra wa, á yanjú everything. Kò ti yẹ, á yanjú everything.
Ọlọ́run lọ́jọ́ ìní.
Ọlọ́run sì bá wa yanjú.
Ọlọ́run á dẹ̀ bá wa yanjú ẹ̀.
Ọlọ́run á dá sí tán.
Ọlọ́run á dá sí tán yányán. Islam ilẹ̀ Yorùbá, Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run á gbàdúrà wa, á yọ́nú sí wa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ join wa. Àwa bá àfa dúpẹ́ ni o. Ilé ńlá ni bí o. Ẹ má jà kúrọ́ o. Ọlọ́run kẹ́ àfa mi o. Ọlọ́run kó má pa orí náà jẹ́.
Láì ilé ńlá ni.
Ọlọ́run má
Ilé ńlá ni o. Àbálá jì.
Ọlọ́run má borí náà jẹ́ o. Ó ṣàlékún orí náà o. Wọ́n gbé sílé yẹn á in fact. Àwa tá a bá mọ̀ nípa ọ̀rọ̀ sáìtì báyìí, bí a bá débi kan, èyí ó mọ̀. Àwa tá a bá mọ̀ nípa ọ̀rọ̀ sáìtì, ó já sí pé a mọ̀ nípa sáìtì, láà ṣiṣẹ́ ilẹ̀. Bí a bá débi, èyí ó mọ̀ pé
Ẹ̀yin ẹ̀ láti jápọ̀ dọ́kítọ̀, ẹ̀ máa bọ̀ ogún gbọ́lẹ̀ wá.
Ok, máa bọ̀. Wọ́n ti rí ya.
Wọ́n ṣe èrè máa ní ká bí wa kọ́ máa fi bọ̀ lé òun ọkọ̀ mi ọ̀ṣì wọ́n dà ló. Ẹ máa ní jápọ̀.
Ọkùnrin jẹ́ jápọ̀.
Ajá ló ń wẹ̀ pọ̀. Ẹ máa fọ́ ọmọ tẹ̀lé tó bẹ̀ pọ̀. Bọ́lá ti fọ́ òkú tó pọ̀ bẹ́ẹ̀. Ajá gbogbo ilé pọ̀. A lè bá ibẹ̀ náà wọlé wà lẹ́ máa bọ̀. Nígbà táwọn àṣẹ náà kọ́ ọ̀tọ̀ sínú kíṣìn. Bóyá bẹ̀rẹ̀ wọn kíṣìn.
Store lélẹ́yà.
Store yìí.
Àwọn kékeré.
Máa bọ̀ lókè.
Àwọn olókè.
Ẹni lókè báwo? Tí bá àìlò ẹ̀yìn àìlò.
Ibi gíga, ibi gíga, ibi gíga láyé. Bismillahir Rahmanir Rahim.
Bismillah dọ́kítọ̀.
Ọlọ́run. Àdúgbò o.
Lóde.
Master bedroom.
Bẹ́ẹ̀. Àyàn àti kò bá.
Wọ́n yìí kó àwọn kan sínú ilé. Land of Virgin land.
Ló dé bá jẹ́ ńlá dọ́kítọ̀.
Alhamdulillah. Another àwọn room mélòó lẹ́yìn àmì.
Bẹ́ẹ̀.
Okay, all the suites ní pẹ̀lú toilet. Allah Akbar. All in suit.
Ló dé dọ́kítọ̀.
Inshallah.
Ẹ wo lórí tọ́lá
Ẹ́ ah, Ọlọ́run ṣe wá láì. Bá àkọ́kọ́ pé ó tiẹ̀ jẹ́ mùsùlùmí lọ́lọ́run ṣe fún orí ni.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe máa fún mi o, ẹ̀yin dẹ́ wò mí, máa ẹ dákun. Tí mo bá ń drive lọ, bàbá ìmọ̀, bàbá sàyẹ̀dì, tí n bá ní mọ́tò tó fine tó ń bọ̀ lọ́ọ̀kan, tí mọ́tò yẹn fine gan, ẹ̀ máa ti máa ń sùn lára mọ́tò náà, wájú ẹ̀ ní máa ń wò.
Bóyá ó fi tẹ̀sùbá kọ́.
Bóyá ó fi tẹ̀sùbá kọ́.
Àwọn ọmọ Kùránì síbẹ̀.
Àwọn fi Kùránì síbẹ̀ àfi tẹ̀sùbá. Tí bá ti wá ní tẹ̀sùbá àfi Kùránì báyìí, wọ́n á ṣe alhamdulilayi, alhamdulilayi. Ẹni yẹn kírun o.
Kò kírun.
Kò kírun o.
Ṣé mùsùlùmí náà?
Wọ́n tiẹ̀ jẹ́ mùsùlùmí àbó lẹ́síkà Islam kan.
Àníyàn èèyàn mi kan, ó sì pé kò òun ò fẹ́ mọ̀. Ibù kò lẹ fọ́tò ṣe Ibrahim Niass mọ̀. Mùsùlùmí ló ní.
Ó jẹ́ mùsùlùmí, kódà kó lẹ́ mọ́tò ṣe Ibrahim mọ́.
Àwọn onímọ̀ kan
Pé kó jẹ́ mùsùlùmí ni ẹ tó ní mọ́tò yìí.
Mùsùlùmí ni.
Wàláhì. Màá yóò dúpẹ́ fọlọ́ níbi
Àṣà ọ̀rẹ́ mi kan ni.
Ara Ọlọ́run ṣe lè fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó wọlé ànábì kí gbogbo ẹni tẹ́ wò wá, oore tí yín náà dé.
Àmín.
Ẹni tọ́lọ́ ti ṣe wọlé, ẹni tọ́lọ́ ṣe wọlé fún Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín o.
Ọlá tí tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run àwọn ọlá bó ṣe tó nínú àánú ẹ̀, kọ́lọ́ má ba orí ẹnì kọ̀ọ̀kan wá jẹ́. Ẹni tó ń ṣe wọlé yìí lọ́wọ́, Ọlọ́run bá wa yọrí ẹ̀. Ẹni tó ti ṣe, Kọ́nà kó tún ṣàlékún ẹ̀ kó má jẹ́ ọ̀kan mọ́. Wàlà hawla wàlà quwwata.
Illa billahi.
Congratulations, my brother.
Tó Ọlọ́run.
Congratulations.
Dókítà, ẹ wá kọ́ láti ní àdúgbò lọ.
Alhamdulillah.
Bàbá ká mi mọ́nu gbómi.
Ayé owó kẹ̀. Láwọ́ Ajégúnlẹ̀, àdúgbò tájégúnlẹ̀ sí.
Kí ló dé, dókítà?
Àdúgbò tájégúnlẹ̀ sí.
Àdúgbò làdé wúlẹ̀ sí kẹ̀.
Alhamdulillah.
Èyí náà wà láwọn bẹ́ẹ̀ ẹ̀kọ́ tá a sì lẹ́sẹ̀. Torí ìgbà tí mo fẹ́ mú ṣíà yìí. Nígbà tí mo fẹ́ mú ṣíà yìí, ẹ̀yẹ ní
Láti lára ṣí àyè wọ́n á pè mí lórí fídíò.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní ṣí àkàrà abẹ́rẹ́ àmúni rárá. O kò lọ ra eléyìí o.
Eléyìí ni ó rà.
Eléyìí ni kò rà. Eléyìí ju ṣí àti o kọ́kọ́ mú yẹn lọ. Àti wà ní bedmate tó fẹ́ rà mú ní rárá. Eléyìí ni kí o mú. Lọ́sùn alhamdulillah òun náà rẹ̀ padà. Tẹ́ bá dé flat kejì náà, ìyẹn black ni. Tó jẹ́ Italian one.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bá àbá bá ti ṣe sáìtì báyìí.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ àwọn àtàwọn àjọ ọmọ Èkó, ọmọ Èkó ni wá. Àtọwá láti lọ rẹ̀ yìí.
Wàhálà yìí tí o bá yẹ pé dókítà Alifulani ara fa ìlà kí náà porúkọ sẹ́gbẹ̀ẹ́ ni.
Ọmọ Èkó.
Dókítà Alifulani lè lọ́wọ́ àfẹ́jẹ kánsẹ́lọ̀ Èbúté Mẹ́ta o.
Àbí chairman local government.
Lébùté Mẹ́ta.
Alhamdulillah. Tó kọ́lọ̀ ọmọ bòrè náà jẹ́ o. Ẹ̀yin jẹ́ wo ẹ ṣe adúpẹ́ lọ́wọ́ yìí o. Ẹjọ́ ìmí lálẹ́ láfta ìṣá ìlágbára Ọlọ́run. Ká kọ́ntínú program wa tá à ń ṣe lọ. Ọlọ́run àbá asakálukú ilé ẹ̀sán olóore o. Ẹ jẹ́ àṣẹ fatia káfíkún lẹ̀. Ọlọ́run wọlé ànábì. Gbogbo ẹni tó ń dunnú, Ọlọ́run má bà wá nínú jẹ́ o. Gbogbo ẹni tó ń dunnú, Ọlọ́run má bà wá nínú jẹ́ o. Gbogbo ẹni tó ń dunnú, Ọlọ́run má bà wá nínú jẹ́ o. Gbogbo àwọn tó ń banú jẹ́, Ọlọ́run bá wa dùn wọ́n nínú. Ọlọ́run ọba ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata. Bàbá gíláàjì mọ̀ Ìlọrin àti gbogbo àwọn àfáà wa lágbàáyé, bàbá Mudirul Markaz, bàbá Khalifatul Adabi, kárí gbogbo àwọn àlùfáà wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Sallu ala nabiyil karim.